Ẹ káàárọ̀ gbogbo àwọn èèyàn tó ń wo show wa lénìí. Lénìí, à ń sọ Yorùbá sí gbogbo àwọn ọmọ, a ní sọ èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n èdè Yorùbá là máa sọ nígbà gbogbo. So mo hope pé kẹ́ ẹ enjoy, kẹ́ ẹ gbádùn, kẹ́ ẹ gbádùn fídíò yìí. So ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Okay. Lénìí, ilé yìí á dákẹ́ gan ni nítorí àwọn ọmọ. Kí ló sọ? Kí ló sọ? Okay. So nísìnyí àwọn ọmọ yìí fọ abọ́. Kó o fọ abọ́ yẹn dáadáa. Fọ abọ́ dáadáa. Wash plate well. Okay. Ẹniọlá, báwo ni? Ṣé o sùn dáadáa?
I dúpẹ́.
Ẹ kí ló sọ?
This is gonna be a sad
Mo sọ, ó sọ pé fídíò yìí, inú ò ní dùn sí fídíò yìí nítorí kò ní lè sọ̀rọ̀. But mo sọ pé ó lè sọ̀rọ̀, but a máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀. So ní fídíò yìí, I'll be translating. Yes, I'll translate and I'll say it and I'll put some pics here. So you guys, I hope you enjoyed this video. We're gonna try and speak Yoruba throughout this video. It's gonna be hard, but I don't know, the editing will suck. But I'm gonna do this because people keep on requesting for me to do this video because the kids are also learning Yoruba. So when I'm speaking to them, I will translate it so that this can be a way for them to learn how to speak Yoruba. So Tolani, kí ló ń ṣe?
I'm fine.
What are you doing? Kí ló ń ṣe?
Oh,
Mò ń fọ abọ́.
Mò ń Fọ abọ́.
Okay.
Is that dishes?
Yes, that's dishes. So this is the way we're gonna do it because it will be so much easier for me to edit unless you never see this video, and that is why I didn't want to bring out this video. So nísìn, Eniola, ó yẹ ká get ready for church.
Okay.
Ṣé o ti mú aṣọ ẹ fún church? Aṣọ fún church, ṣé o ti mú?
No.
Aṣọ.
Not yet. Not yet.
Ah, ní Yorùbá, sọ ní Yorùbá.
No.
Ah, kí ni Yorùbá ní?
Uh-uh.
Okay. A máa sọ̀rọ̀ sí yín tá a bá dé láti ilé church. How do you say church?
Ilé àdúrà.
Ilé àdúrà. Ah, ilé àdúrà, ìgbàdúrà. A máa sọ̀rọ̀. Ilé àdúrà. Kò ṣe ilé àdúrà, ilé Ilé Olúwa.
Ilé Olúwa.
Okay. Ọkùnrin ọkọ mi àtàtà wà níbí. Ṣùgbọ́n tó bá dé láti church, a máa show yín ní picture ẹ̀. My husband is here. I'll show you my husband when we come back from church. That was the translation. Hey girls, ṣé ẹ ti mú gbogbo aṣọ tẹ́ ń wọ̀ lọ church?
I'll start getting.
Ah, ah, ní Yorùbá. Ṣé o ti mú aṣọ fún church? Okay, jẹ́ ká wo nǹkan tí wàá wọ̀. Èwo ni? It's gonna be. Ah, níbo ló wà? Ah, cupboard ti swallow, ti gbé Tọ́lání mì o. The cupboard at the closet has swallowed Tolani. Tolani has disappeared in her closet. Tó fẹ́ wọ̀ nìyí.
Mo fẹ́ wọ ọwọ́ ẹ̀yìn.
Mo fẹ́ wọ eléyìí.
Mo fẹ́ wọ eléyìí.
I want to wear this one. That is what you say. Okay, aṣọ yẹn fine. The house is the house. I said the dress is beautiful.
Ẹ ṣé. I mean, ẹ ṣé.
Okay. Eniola, ṣé laundry ẹ wà lórí ilẹ̀? Ṣé ìwọ ló fi laundry sórí ilẹ̀ yìí? Eniola. Eniola. Ṣílẹ̀kùn. Open the door. Ṣílẹ̀kùn. Ṣé ìwọ ló fi eléyìí sórí ilẹ̀? Okay. Rí i pé laundry wà níbí. Fi sínú laundry. Uh-oh. Ah. Okay. Aṣọ wo lò ń wọ̀? I told you guys this is gonna be a hard challenge. So aṣọ wo lò ń wọ̀ lọ church? Mo fẹ́ wọ eléyìí. I want to wear this one. Mo fẹ́ wọ eléyìí.
Mo fẹ́ wọ eléyìí.
Mo fẹ́ wọ eléyìí.
Mo fẹ́.
Mo fẹ́ lọ ìwé yìí.
Okay, so this is what she's went to church. Okay, mo ti múra tán. Then tẹ́ bá wo irun mi, mo fi colour, kí ni colour yìí ní Yorùbá? I don't know. So mo fi colour sí irun mi. So bí mo ṣe mú lọ sí church nìyí, this is how I'm going to church. And I colored my hair. Tẹ́ bá fẹ́ mọ̀ bí mo ṣe colour irun mi, ẹ lọ wo videos mi lórí Discovery Natural Channel. So happy Mother's Day. Okay, jẹ́ kí n lọ wo bí àwọn ọmọ yẹn ṣe ń ṣe. Okay? Ṣé o ti ready for church?
Yes.
Ẹ ní Yorùbá? Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Yes, Tọ́lá ní kíni? Ṣé o ti ready for church? Kí laṣọ ń ṣe lórí ilẹ̀? Okay, mú aṣọ yẹn lórí ilẹ̀.
Like I heard something.
Eh eh. Yorùbá. Oh gosh. Mo gbọ́ nǹkan. I heard something.
Yeah, it felt
Sọ ní Yorùbá náà, mo gbọ́ nǹkan.
Mo gbọ́ nǹkan. Like right over there.
Níbẹ̀ yẹn.
Níbẹ̀ yẹn.
Okay.
I don't know what it was. It felt like crackling.
Ó dàbí crackling. Anyway, so jẹ́ ká wọ aṣọ ẹ̀, dìde, dìde.
What does that mean?
Get up, dìde. Jẹ́ ká wọ aṣọ ẹ̀ yí. Ee ee, àwọn ọmọdé tó fine, ọmọge tó fine, fún wọn tán pẹ̀lú ṣùkú, ṣùkú ṣùkú style. Anyway, jẹ́ ká lọ. Hey, báwo ni everybody? A wà ní electronic store. Kí ló dé tá a wà ní electronic store? Àmọ́. So báwo ni church?
It was
Dáadáa.
Dáadáa.
Okay. So ṣé ẹ kọrin? Do you sing song?
No.
Ẹ kọrin ní church?
Well, our choir didn't.
Sọ pé a kọrin. A kọrin.
A kọrin.
We're still doing this Yoruba thing. This Yoruba thing is a struggle, oh my people. This challenge, we are failing. Are we failing? Ah, my daughter is picking glasses for me. So, oh.
See?
Oh yeah, pick your own. Pick your own. And there are these people here. Pick your own. Ah, is this stylish on me or what? Oh, yeah, let me see.
I saw one and it was really cute.
Brother and daughter. Oh yeah, so I fẹ́ pick glasses àbí shades. Ká wò bóyá ó wà nice and stuff. So I don't know.
Where was it?
Kàn pick ẹyọ kan. Ṣé eléyìí?
These are cute.
Sọ pé ó cute. Ṣé ó fine? Ah, ẹ wo ọmọ yìí. Okay, let's pose. Oh, this is nice. Sorry, I'm pick shade. Ah, ọkọ mi àtàtà, báwo ni? Do you like it?
What?
My shades. Tolani picked it for me.
It's pretty.
Yeah. Kí ló kọ? So ní Yorùbá, kí ni eléyìí ní Yorùbá? Sọ ní Yorùbá.
And
Welcome. Ẹ káàbọ̀.
Android made their own AirPod.
So,
Android made their own AirPod.
Oh, okay. How do you write ẹ káàbọ̀? Let's see. Write ẹ káàbọ̀. Ẹ. Try. Ẹ. No. E. Okay.
Oh,
Discard. Ní Yorùbá.
Okay.
Okay.
Oh.
Ah.
Okay.
Kọ ẹ káàbọ̀. Ẹ space ká bọ̀. Ah, then kọ ní English. Ní English. No, how are you is báwo ni. Ẹ káàbọ̀ is well.
Oh, wait.
Ẹ káàbọ̀ is welcome. Welcome in English. Welcome. And then How are you?
Wait.
Ba. Okay, how are you? Very good. Good job.
Wait. Here, let me do another one.
Let me do another one.
Okay. This is a nice fridge. Oh. This fridge is from Samsung and it has a writing place, you know, where you can write and stuff. What does this mean?
A dupe, isn't it good?
We're thankful. Yeah, thankful or something.
No, that one.
A dúpẹ́. Okay, write all the Yoruba words you know. Okay, write all the Yoruba. Bẹ́ẹ̀ni.
That's good.
Okay, just write the Yoruba. And then, which other one do you know? That should be ba.
Oh, sorry.
Okay, which other one? Good morning. How do you write good morning in Yoruba?
Eh.
No, there's no C in Yoruba, you remember? So, good morning, good night. Ẹ káàsán, sán, A, A, N.
Oh.
A, N. That's so cute. See, I did my nails. I never do my nails.
Some more random hiccups.
Hi, Tolani. Báwo ni? Kí ló ń ṣe? Ó rẹ̀. Ṣé ó rẹ̀ mí?
Orange.
This challenge is not going well. Look how this challenge is stressing my daughter. My daughter has been so quiet today. Oh my goodness. I cannot remember the last time Tolani was this quiet. Tolani, ṣé o fẹ́ dín dòdò pẹ̀lú mi? I said, does she want to fry plantain with me? O fẹ́ wá bá mi gé dòdò? How do you say yes? Bẹ́ẹ̀ni. You have to say so that they can hear you now. Bẹ́ẹ̀ni. My poor daughter. Anyway, a ti délé, we are home. Ah, look at my melanin bleeding through the screen. Oh my goodness, I like this. Okay. Hey, selfie time. Oh, selfie time. Okay, guys, it is the end of the day. And yes, there's a big gap, but I have to tell you this. There's a big gap in the video because we failed the challenge. I don't want to, should I say we failed it? The challenge was a bit difficult because the children, the girls were like, I think after we did it this morning, went to church, and then after church, we had to go and run some errands. Everything just flopped. And from there, we kind of forgot.
It went down south.
It went down. You can hear Nii in the background. Nii said it went down south because today is my mom's birthday. So we ended up calling my mom. We ended up doing other things. I had to film a video. So it was the wrong day to do it. We will try it again, right?
Yep.
So we're gonna surely try this again. The man is in the background. But to compensate for it, we are watching a Nigerian movie and it's in Yoruba. So I guess with that, the girls are learning. So we do watch Yoruba movies, but this challenge was a flop. Totally flop. And you girls, yeah. Let me see if the girls are gonna say anything. Tolani, ṣé ò ń gbádùn movie Yorùbá tá à ń wò?
You're watching a Yoruba movie.
What did you say?
You're watching a Yoruba movie.
Okay. You see? So maybe this is not a total flop, but yeah, the sun is catching us and see we're wearing yellow, yellow. But yeah, so I hope you guys have a wonderful day, and I'm sorry that we totally failed this challenge. She failed. Yeah.
Oh, the sun is kissing you. Okay, we'll talk to you guys in another video. Thanks for watching.
Bye.
Bye. Mwah. Mr. Man. I didn't say kiss them. Say bye in Yoruba.
Okay, ó dàbọ̀.